Látàrí nǹkan tí dókítà ti bá a sọ lórí ìlera wa, àlàáfíà wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Ká wá rí pé à ń sábẹ́ ológun ṣe ní ká ṣàkóbá lè rí bó ṣe ń rí. Ká rí pé à ń ṣeré ìdárayá lóòrèkóòrè, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ká rí pé à ń mu omi náà lóòrèkóòrè, ìyẹn náà dáa fún ara. Àti wá wà ní abala tó gbẹ̀yìn ètò lé ní abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomitoro pẹ̀lú àlejò lọ́lọ́kan-ò-jọ̀kan. Àlejò wa náà ti wà ní agbára tí wọ́n ti wà ń kalẹ̀ pẹ̀lú wa lówùúrọ̀ yìí, ẹni tí a máa fọ̀rọ̀ jomitoro pẹ̀lú ẹ̀ kí dẹ̀ lórúkọ ẹni tí wọ́n sọ̀rọ̀. Àwọn náà ni arákùnrin Ayọ̀délé Ògúndòlé rẹ̀ tí wọ́n bá wa pẹ̀kẹ́ lu owó náírà ti tẹ́lẹ̀ tí ó ti di nǹkan tí ó ń dá rògbòdìyàn sílẹ̀ láàrin ìlú báyìí. Torí tí a bá wo orílẹ̀-èdè Nàìjíríà, wá rí i pé owó ìgangan ni nǹkan tí ó ṣe bẹ́ẹ̀ ni pé ó ń fa ìfàsẹ́yìn bá ọrọ̀ ajé wa. Owó náà la máa yànnàná pẹ̀lú àlejò wa lórí ètò lówùúrọ̀ yìí tí wọ́n lè ti wà níkàlẹ̀ fún wa ní sẹpẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun olóòtú.
Ṣé àlàáfíà ni ẹ wà?
Àdúpẹ́, àdúpẹ́.
Tó ẹ jẹ́ kí mi kọ́kọ́ bẹ̀rẹ̀ ìbéèrè mi, torí ẹ mọ̀ pé wọ́n máa sọ wípé ladies first, obìnrin ni kó kọ́kọ́ síwájú níbi ká gbowó, ká ṣe gbogbo ẹ̀ náà, ladies first. But tó bá ti di wípé bóyá a fẹ́ kú, ẹ mọ̀ àwọn ọkùnrin náà ló máa ń kọ́kọ́ kú kó tó di wípé ẹ ó mọ̀ pé ńgbà tá bá, ẹ má bínú o, ó mọ̀ pé ńgbà tí ó bá di wípé a ṣègbéyàwó, ọkọ máa ń ju ìyàwó lọ. Nítorí náà ọkùnrin náà ni ó kọ́kọ́. Ẹ gbọ́jàre, ẹ má bínú pé mo yà bàrá. Ẹ nígbà tí à ń sọ̀rọ̀ nípa owó náírà, torí gbogbo wa náà, gẹ́gẹ́ bí Gbénga ti ṣe sọ lẹ́ẹ̀kan wípé ó ti di tọ́rọ́ fọ́nkálé, tó ti di wípé oníkálukú ń sá sọ́tún, wọ́n ń sá sí òsì. Níbi tí adé dúró lórí ọ̀rọ̀ owó náírà yìí, gẹ́gẹ́ bí ìwòye tiyín, ibo gan lẹ lérò wípé ọ̀rọ̀ yìí ti wọ́ wá?
Ẹ ṣeun. Ọ̀rọ̀ owó náírà ti tẹ́lẹ̀ àti pé a fẹ́ pààrọ̀ ẹ̀, a fẹ́ sọ èmi, a fẹ́ gbé tuntun wá, àti ọ̀dọ̀ àwọn ìjọba wa náà ló ti wọ́ wà.
Lọ́nà wo?
Ẹ ṣeun. A rí wípé látìgbà tí ọ̀rọ̀ pa fẹ́ pààrọ̀ náírà yìí ti bẹ̀rẹ̀, ó ti di mímọ̀ fún wa pé láláìṣe wípé Buhari fúnra ẹ̀ ó jáde wá láti bá wa sọ̀rọ̀, kò sí tí ilé ẹjọ́ lè sọ tàbí tí CBN lè sọ tàbí tí mi mọ àjọ ní orílẹ̀-èdè wa lè sọ tí tó lè fìdí múlẹ̀. So ó jẹ́ ká mọ̀ wípé láláìṣe pé Buhari sọ̀rọ̀, kò lè sí àyípadà kankan. Fún ìdí èyí, ó jẹ́ nǹkan tó yẹ pé òun ló wá ń fà tí gbogbo nǹkan tó bá yẹ kí láì tó gbogbo nǹkan tó níṣe pẹ̀lú ọ̀rọ̀ pàpàrọ̀ náírà, fẹ́ máa náwó, afẹ́ máa tó fi jẹ́ gẹ́gẹ́ bí ìṣòro fún wa. Torí àárọ̀ yìí mo rí wípé nígbà tí a fẹ́ repo nílé epo, wọ́n yarí, wọ́n ní wọn ò gbà. Ṣebí báǹkì ló fún wa ní náírà títí tẹ́lẹ̀, ₦1,000, bóyá ẹgbẹ̀rún náírà kan, ẹgbàá o. A tún wá mú délé epo, ilé epo náà wọn ò gbà. Ó dáa, tí ilé epo bá tí ò bá gbà, ilé ìfowópamọ́ tó fún wa, ká ṣáà lè dá padà síbẹ̀ kan fún wa ní ilé ìfowópamọ́ gan lóhùn gbà. Ṣé wá rí báyìí pé ọ̀rọ̀ wọn ò yéra wọn, ní ọ̀rọ̀ wọn ìjọba wa ò yéra wọn. So àwọn gangan ló ń fà á tó fi di pé ó ń fa awuyewuye, tó ń fa ìṣòro fún àwọn ọmọ aráàlú. Àwọn ọmọ aráàlú gangan
Ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Ní gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ nísìn, ẹ ní pé ọ̀rọ̀ ìjọba kò yé wọn. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe kọ́kọ́ sọ síwájú, ẹ ní tá bá ní ká wò ó, ọ̀dọ̀ ìjọba ló ti wọ́ wá. Ẹ tún wá ní ọ̀rọ̀ ìjọba ò yéra wọn. Ẹ tún wá jẹ́ kí àná fẹ́lẹ́ díẹ̀ sí i. A mọ̀ pé gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ yẹn, CBN, Emefiele, ó wà ń bẹ̀, tí ààrẹ orílẹ̀-èdè náà ó wà ń bẹ̀. Ṣùgbọ́n ẹ wá jẹ́ ká wò báyìí lórí ọ̀rọ̀ owó tá à ń lò tẹ́lẹ̀ tí wọ́n tún dá padà pé kí a tún máa ná, torí lọ́jà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yẹn wọn ò gbà látàrí wípé ààrẹ ò tí ì sọ nǹkan kan lórí ẹ̀. Ṣùgbọ́n ẹ wá lérò wípé bóyá ọ̀rọ̀ yìí náà, ká kọ́kọ́ gbé ti ààrẹ sẹ́gbẹ̀ẹ́, ká mú ti Emefiele tó jẹ́ gómìnà ilé ìfowópamọ́ gan, ká mú sẹ́nu sọ. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ní ọjọ́ kìíní àná, èmi fúnra mi ò kì í tiẹ̀ sọ̀rọ̀ pé wọ́n ní wọ́n pé, kì í sọ̀rọ̀ pé bóyá mo ti ẹ̀ka nù ìwé ìròyìn, ó ṣojú mi kòró báyìí ni tí mo wà nílé ìfowópamọ́ ní tí mo lọ ṣe, tó sì jẹ́ bullion van, ìyẹn ọkọ̀ tó máa ń gbowó wá sílé ìfowópamọ́. Ibo ni bullion van ti máa ń gbowó? Ṣe bí CBN ni lọ́ ti gbowó wá, wọ́n gbowó dé, inú gbogbo èèyàn dùn pẹ̀lú èrò wípé owó tuntun òun ni wọ́n gbé dé. Ṣùgbọ́n gbà tó di wípé àwọn èèyàn máa béèrè wípé tọ̀ àwọn fẹ́ gbowó, ó di wípé ẹgbẹ̀rún kọ̀ọ̀kan tá à ń ná tẹ́lẹ̀ tán ní ká má ná mọ́, òun ni wọ́n kó dé tí wọ́n kó wá. Ń bọ̀ máa di bóyá ọjọ́ kejì àbọ́jọ́ kẹta sí ọjọ́ yìí, Ní ìròyìn jáde tí gómìnà sọ wípé òun ò fọwọ́ sí owó ti tẹ́lẹ̀ tí ó ń lọ káàkiri. Ṣé Buhari náà látúnṣì wàá bu dáadáa ẹ̀bi rù ni, àbí gómìnà ilé ìfowópamọ́ gan ni ò jẹ́ kí ọ̀rọ̀ òun yé wa? Báwo lẹ ṣe wo ọ̀rọ̀, torí ó ti dàrú máwọn èèyàn lójú?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé olóòtú. Ṣe rí, Buhari ló yan gómìnà Central Bank tó yàn síbẹ̀. Ó túmọ̀ sí pé kò sí ní tí Emefiele fẹ́ ṣe tí Buhari ò ní mọ̀ sí.
tí kò ní mọ̀.
Kò sí ní tèmi á sọ ni wípé gbogbo ohun tí Emefiele bá ń sọ jáde tàbí tó bá ń ṣe kò ṣẹ̀yìn Buhari, nítorí wípé tá a bá ní ká wò ó lóòótọ́, CBN yẹ kó jẹ́ àjọ tó jẹ́ pé ó dá dúró láyè tara ẹ̀, tí kò yẹ kí ẹnikẹ́ni kó níṣe pẹ̀lú pé ń báyìí ní kẹ́ ẹ ṣe nǹkan báyìí, ní kẹ́ ẹ sọ nǹkan báyìí, ní kẹ́ ẹ policy báyìí ní kẹ́ ẹ gbé jáde. Àmọ́ nítorí bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí ló di pé láláì ṣe pé tán bá fẹ́ ṣe ohunkóhun, wọ́n á ní láti kọ́kọ́ gba àṣẹ, kó bó ti bó yálà ó dára ni tàbí kò dára. So kò sí ní tí Emefiele ń sọ fún wa tàbí tó ń ṣe tí ò ní ọwọ́ Buhari nú. Ìdí tí mo dẹ̀ fi sọ pé ọwọ́ ìjọba ló ti wọ́ wà ní wípé kò ná ìjọba wa ní ohunkóhun láti jáde ní amóhùnmáwòrán láti sọ pé lórí ọ̀rọ̀ owó, lórí owó àtijọ́ àti owó tuntun, ń báyìí ń báyìí ni a fẹ́ kó ṣẹlẹ̀ báyìí báyìí. Kò ná wọn ní nǹkan kan, àmọ́ wọn ò sọ nǹkan kan. Àìsọ̀rọ̀ dẹ̀ni tẹ́ bá ní kákọ́ wọn kọ̀ọ̀kan ìwé lásán wọ́n fi sórí afẹ́fẹ́ káwọn èèyàn, ṣé àwọn ìyá lọ́jà tó wà lọ́jà ló máa rí nǹkan tí wọ́n kọ sí orí afẹ́fẹ́ kan wọ́n gbóhùn gan pé wọ́n tiẹ̀ ní wọ́n ti sọ jáde gan, wọ́n á sì máa yarí ni pé ó dìgbà tán bá rí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dúnàdúrà lórí owó yẹn kan tó rí pé àwọn náà ṣe kí ni wọ́n gbà mọ́ra. So Buhari àti Emefiele, àwọn ni wọ́n jọ ń pa tó jọ ń kún. Ọwọ́ Buhari ni Emefiele ti ń gba àṣẹ lórí ọ̀rọ̀ owó náírà.
Àwa lè sọ pé kò sí agbára ìdádúró ní orílẹ̀-èdè Nàìjíríà tá a fi jẹ́ pé ilé ẹjọ́ tó ga jùlọ pa àṣẹ, àṣẹ náà fìdí múlẹ̀, tó wá fi jẹ́ pé wọ́n ṣẹ̀ ń dúró fún ààrẹ láti pa àṣẹ gangan?
N tó ṣẹlẹ̀ ni wípé kì í ṣe ní àná láti rí wípé ààrẹ orílẹ̀-èdè kò kí ń kọbi ara sí àṣẹ tí Supreme Court bá pa. So ó ti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé tí Supreme Court bá ti sọ tiẹ̀, ó ṣeé ṣe kí ààrẹ orílẹ̀-èdè sọ pé báyẹn kọ́ lòun fẹ́ ṣe. Ìdí nìyẹn tí wọ́n fi máa ń dúró kí ààrẹ orílẹ̀-èdè ṣe kíni, kó fúnra ẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀. Táàrẹ orílẹ̀-èdè fúnra ẹ̀ bá sọ̀rọ̀, tí Supreme Court bá sọ tiẹ̀, àwọn èèyàn á tẹ̀lé ti ààrẹ orílẹ̀-èdè o, nítorí wọ́n á gbàgbọ́ pé n tó bá sọ náà ni orílẹ̀-èdè ṣì máa pàpà ṣe. But kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí Supreme Court bá ti sọ̀rọ̀, wọ́n ní supreme, ìyẹn ló túmọ̀ sí pé kò kárí gbogbo ẹ̀, pé n tó bá ti sọ ó wà binding, ó ní kò kárí gbogbo. Àmọ́ agbára wọn yẹn wá, agbára tó yẹ kán ní àfi fún wọn, a sì máa pàpà ṣe kíni, gbé lọ síwájú ààrẹ orílẹ̀-èdè tàbí kó fi kóun fúnra ẹ̀ fi ẹnu fàṣẹ sí pé bó ṣe rí nìyẹn. Àmọ́ ohun tèmi kàn rí ń bẹ̀ ni wípé gbogbo nǹkan tí wọ́n tó ń ṣe yìí, èmi rí i pé lóòótọ́ wọ́n ti gbà pé ká máa ná owó àtijọ́, ṣùgbọ́n torí ti ara ìdí tán ṣe pààrọ̀ owó òun padà ní fún ètò election tí wọ́n ṣe kọjá, ètò ìbò tán dẹ̀ tún fẹ́ ṣe. So wọ́n ti ṣe ti eléyìí tó jẹ́ ti àwọn ààrẹ orílẹ̀-èdè, ti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, nǹkan kan báwọn yẹn, ó kù tàwọn gómìnà àti ilé ìgbìmọ̀ aṣòfin ti àwọn ìpínlẹ̀. Tí ò bá láláì ṣe pé wọ́n ìdí tán ṣe pààrọ̀ owó ọ̀hún láti rí pé kò sí pé a fẹ́ ràbò, a fẹ́ tàbò, láláì ṣe pé bọ́n ṣe ṣe ní ti ìdìbò tó kọjá lọ, wọ́n rí ṣe ní ti eléyìí, wọn ò tí ì ní rí pé wọ́n ti ṣàṣeyọrí lórí ẹ̀. So wọ́n á fẹ́ rí wípé wọ́n rí lò again lórí ti election tó ń bọ̀ ẹ̀ náà sì ṣe ní Buhari ò tí ì ṣe sọ̀rọ̀ tó ṣe dákẹ́. Tí èmi nígbàgbọ́ pé tí ìdìbò tó bá ń bọ̀, tó ń bọ̀ ní Sátidé tó bá lọ, ẹ rí wípé ó máa rọrùn fún ààrẹ láti bọ́ sórí afẹ́fẹ́ láti sọ pé tọ́ èmi ò mọ̀ pé àwọn èèyàn ò tí ì kọbi ara sí ohun tí ilé ẹjọ́ àgbà sọ tàbí ohun tí Emefiele sọ. Èmi sọ fún yín pé ẹ ló máa ná owó àtijọ́, nítorí pé wọ́n lè gbé owó àtijọ́ lọ sí Láti CBN lọ sí àwọn ilé ìfowópamọ́, ó túmọ̀ sí wípé wọ́n ti lọ́wọ́, ìjọba orílẹ̀-èdè ti lọ́wọ́ sí. Àmọ́ torí ìdìbò tó ń bọ̀ ló fà á. Tán bá dẹ̀ tí Buhari bá dẹ̀ sọ̀rọ̀ ní ìsìn, a sì rí àwọn tó sì ní owó àtijọ́ yẹn pamọ́, wọ́n á wá fẹ́ lò ní ọjọ́ ìdìbò. Ìdí nìyẹn tó sì ṣe dákẹ́, tó ṣe ń wò pé bóyá wọn ò ní gbà àbí wọ́n máa gbà.
Kẹ́ jẹ́ ká wo ìròyìn tó ń lọ ràìnràìn ní àárọ̀ yìí, ṣùgbọ́n ẹ mọ̀ pé ìròyìn náà ni a lè pé àti mọ̀ bóyá òfégè ni, bóyá tòótọ́ ni, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìròyìn náà náà sọ pé ẹni tó jẹ́ alága fún ilé ìfowópamọ́ àpapọ̀, ìyẹn CBN, Emefiele, wọ́n ní ó ti kúrò nínú ẹgbẹ́ APC tí ó sì lọ sí ẹgbẹ́ Labour Party tó ń ṣàtìlẹ́yìn fún olùdíje sípò ààrẹ ní ìpínlẹ̀ Èkó pẹ̀lú 500 million new notes cash. Ojú wo lẹ ti rò pé àwọn ọmọ Nàìjíríà fi kọ́kọ́ máa wo ilé pẹ̀lú rògbòdìyàn tá a ti kọ́kọ́ ń kojú, kéèyàn tó wá sọ pé 500 million tó wá tún jẹ́ káàṣì pẹ̀lú tó wá jẹ́ owó náírà tuntun tí gbogbo wa ń jà fún? Báwo lẹ ṣe rò pé a ṣe rí lára wa ọmọ Nàìjíríà lápapọ̀?
Ìyẹn tó bá jẹ́ òótọ́.
Ìyẹn tó bá jẹ́ òótọ́.
Ṣe rí i, lákọ̀ọ́kọ́ náà, àwọn tó bá wà ní irú ipò báwọn yẹn, kò yẹ kán wọ́n máa wà ní ẹgbẹ́ àsíá ẹgbẹ́ kankan, òṣèlú kankan, bó tilẹ̀ wó kéré mọ́. Àti àwọn tó wà ní ilé ẹjọ́ tó ń jẹ́ bí olùdájọ́ nílé ẹjọ́, Supreme Court, Appeal Court, nǹkan wọ̀nyẹn, àwọn tó bá ti wà níbi CBN, tó wà ní àwọn ilé iṣẹ́ tó yẹ pé ìjọba máa ń yànyàn láti lọ láti ṣàṣojú fún, kò yẹ kó máa wà ní ẹgbẹ́ kankan láti sọ pé bí à ń díje àbí à díje, nítorí wípé wọn ò ní fẹ́ kán jẹ́ kí ọ̀rọ̀ ìlú kó ní ṣe pẹ̀lú, wọn ò ní fẹ́ kán ti òṣèlú bọ ọ̀rọ̀ ìlú.
Pé kó fi síbì kan ju kan lọ.
Bẹ́ẹ̀ ni. So èmi á sì gbàgbọ́ wípé Emefiele tá à ń sọ yìí, èmi á sì ní màá nígbàgbọ́ pé kò sí ní pátì kankan tẹ́lẹ̀ gan. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé Emefiele òun fúnra ẹ̀ tẹ́lẹ̀, wọ́n ní ìjọba Jonathan ló fi síbẹ̀ nígbà tó kọ́ wà ń bẹ̀, wọ́n ní PDP ni. Nígbà tí Buhari wọlé, ṣe bóyá kó yọ ọmọ PDP kúrò ńbẹ̀, kó fi ọmọ ẹgbẹ́ ẹ̀ síbẹ̀, wọ́n sì fi Emefiele síbẹ̀. Gbà tí ó tẹ̀síwájú, ó continue nínú ẹ̀. So ìyẹn lèmi fi wò pé tábáníkà wò ìyẹn, wọ́n ń jẹ́ ká rí wípé kò ń ṣe ọmọ ẹgbẹ́ kankan, wọ́n kàn fi síbẹ̀ nítorí pé ó kójú òṣùwọ̀n ni Buhari ṣe fi sílẹ̀ síbẹ̀. Tá bá sọ pé nísìnyí pé awuyewuye ń lọ pé ó kúrò ní ẹgbẹ́ APC, ó bọ́ sí ẹgbẹ́ Labour Party, tó bá jẹ́ ìlú àwọn òyìnbó ni, àwọn nílùú òkèèrè lọ́hùn, irú nǹkan báwọn yẹn, wọ́n á ti irú ẹni báyẹn, wọ́n á ti yọ kúrò nínú ipò tipẹ́tipẹ́ bó tiẹ̀ wà, nítorí nígbà kan la rí pé wọ́n gbogbo mọ́tò tán kó jọ, tán lẹ picture, àwòrán tiẹ̀, picture tiẹ̀ tán lẹ̀ mara mọ́tò nígbà tán fẹ́ ṣe primary nígbà yẹn. Irú bẹ́ẹ̀ ni, irú àwọn nǹkan báwọn yẹn, wọ́n á ti yọ ẹni ọ̀hún dànù kúrò nínú ipò, wọ́n á ti yọ pátápátá.
Ibi ìbéèrè tí mo ti fẹ́ béèrè náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni, nítorí pé kò tiẹ̀ yẹ láì rárá, nítorí ó fi hàn pé ipò yẹn gan, kí ló máa ṣẹlẹ̀ sáwọn owó ta nígbà tó ìwọ tó fẹ́ díje, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí àwọn owó ta ní ní ilé ìfowópamọ́? So pé ó tún wá kúrò ní APC, ó lọ Labour Party, èmi sì gbàgbọ́ pé awuyewuye lásán ló sì jẹ́. Mi ò tí ì lérò pé lóòótọ́ ni ó gbowó lọ, nítorí election ìdìbò tó ń bọ̀ ní Sátidé, ó ti dé tán.
Jẹ́ òótọ́.
Ó dẹ̀ máa fa oríṣiríṣi, kọ́lọ́n ṣàánú fún wa ní, especially nílùú Èkó yẹn, ó máa fa oríṣiríṣi wàhálà nǹkan tíjọba gan ò bá fa, tí ò bá múra dáadáa in tó máa ṣẹlẹ̀ ní ìlú Èkó.
Apá wọn lè má ká.
So mo fẹ́ rí as tóyìnbó máa ń pè ní propaganda. Nǹkan tèmi máa pè nìyẹn pé propaganda ni.
Tọ́ ẹ nígbà tí
Afọláṣà, kó tó di kó wà béèrè béèrè, ẹ jẹ́ ká dókè lọ́hùn ká bẹ̀rẹ̀ mọ̀ kó ṣe kìṣìkìṣì.
Tọ́. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà, tí mo nígbà pé iná ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lórí mú mi, nígbà tó bá padà dé, ká tẹ̀síwájú pẹ̀lú àlejò wa lórí ètò. Ẹ má yí kúrò níbẹ̀ o, à ń padà bọ̀. Padà, ẹ̀yin ará ilé ẹ̀, àsáré lọ sókè lọ́hùn lọ́rẹ̀ mú mi ni wọ́n ní.
Ní kò ní dà kí kó gbẹ lẹ́nu. Fáǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ̀yin náà dé bá nǹkan ìwà nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà. Abala tó gbẹ̀yìn ètò làwọn abala bó ṣe ń lọ tàti máa ń gbàlejò, tá máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àlejò tí àlejò anáde ti wà ń lé agbára ní pẹ̀lú wa, tí wọ́n ṣe arákùnrin Ayọ̀délé Ògúndolérè, tí àtijọ́ ń sọ̀rọ̀ lórí owó náírà ti tẹ́lẹ̀ àti àwọn ipa ẹ̀ lórí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Afọláṣà kó tó di pé a lọ sókè lọ.
Ìbéèrè tí mo tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ẹ ti sọ síwájú pé ọwọ́ ìjọba ni wàhálà yìí wà, ṣùgbọ́n àwọn àgbà náà ni wọ́n bọ̀, wọ́n ní wípé ẹjọ́ ò kì í jẹ́ tẹni ká má mọ̀ ọ́ dá. Ṣé ẹ lérò wípé àwa aráàlú gan ti wá wà lára wa? Ìdí tí mo fi béèrè ìbéèrè yẹn ni wípé nígbà tẹ́ ẹ bá dé ọjà, àgàgà ọ̀rọ̀ owó náírà tí à ń sọ yìí pé wọ́n ti ní àmọ́ ná owó náírà ti tẹ́lẹ̀ mọ́, wọ́n ti ní àmọ́ ná padà. Ọbẹ̀ bá dé wájú ẹlòmíì, ó tiẹ̀ nìkan tó ṣe fún mi tí mo lọ jà, mo kàn dúró, mo kàn ń wọ ẹni òun báyìí ni pé tó bá yá a máa sọ pé ìjọba, ìjọba, àwa fúnra wa náà, ìtawà náà fọwọ́ ara wa fà ó pọ̀. Ńgbà mo mú àpò 2.5 yẹn, ₦500, tí mo fẹ́ ra nǹkan àpò kan ₦200, tó yẹ kí n gba àpò kan àbọ̀ gẹ́gẹ́ bí change mi, tó wá sọ fún mi wípé torí pé ó ti jẹ́ owó àtijọ́, wípé tí mo bá ra nǹkan àpò kan, àpò kan náà ní gbà, tó sì jẹ́ wípé àpò kan àbọ̀ ló yẹ kí n gbà. Kí ló dé? Onítorójó owó àtijọ́. Ṣé ẹ lérò pé gbogbo ìwà yìí náà pé kí lẹ rí sọ sí?
Ẹ ṣeun. Ṣe rí, gbogbo wa náà la ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè. Gbogbo wa la ní ipa tó yẹ ká máa kó. Gbogbo wa ló sì yẹ ká máa ká jẹ́ bí àwòkọ́ṣe fún ohunkóhun tí a bá ń ṣe àti fún ohun tó bá yẹ kó tá a bá mọ̀ pé ó yẹ kó bá a ṣe fẹ́ kí orílẹ̀-èdè ṣe rí. Lóòótọ́, ẹ̀ parọ́, ẹ̀ parọ́. Kódà tá a bá fẹ́ ra ọ, tá a bá fẹ́ bí a fẹ́ ra nǹkan kékeré, a bá fẹ́ gẹrun, irú àná tí mo fẹ́ lọ gẹrun, tí mo dọ́dọ̀ ẹni tó máa gẹrun fún mi, torí pé mi ò ní cash, mi ò ní owó lọ́wọ́, ó dáa, jẹ́ ń ṣe transfer. Kì í ṣe pé kò l'account, ó ní account, ó ní ilé ìfowópamọ́ tó níbi tó téèyàn lè fowó sí. Ó wá ń sọ fún mi pé èmi máa tún fi charges sí láì ṣe POS Láì ṣe POS.
Àbí gbogbo wọn ṣe ń gbà á nù.
Mo á ní kí nìdí? Ó nítorí nígbà tí òun náà bá fẹ́ gba owó òun jáde, wọ́n á gba charges lọ́wọ́ òun.
Òun á fowó gbà á.
Ó dáa, èló ni charges tó máa gbà lọ́wọ́ títí ẹ? Ó ní àpò kan. Èló ni? Á jẹ́ pé èmi á fi àpò kan kún. Onírọ̀ o, pé èmi á fi ju àpò kan, èmi á fi àpò kan àti 100 náírà ni màá fi lé. Mo ní kí nìdí? Ó ní à ṣé mo mọ̀ pé nígbà táwọn bá yọ tí ó ní POS bá yọ charges títí ẹ, pé báǹkì gangan fúnra ẹ̀ á tún yọ tí.
Tiwọn, tó sì jẹ́ pé ńgbà yìí náà bá máa ṣe owó ọ̀hún sí, wọ́n ó já lọ́dọ̀ tiyín o, tara wọn nìkan náà rò.
Àwa di pé ara tèmi náà wá kan pé kí ni kí la tiẹ̀ wá ń bá kiri gan? Ṣé ká má tiẹ̀ kúkú jáde mọ́ àbí ká má ṣòǹkó mọ́ ká kúkú? So ẹ rí i pé gbogbo ẹ̀ ó wọnú ara wọn, ó ní ṣe pẹ̀lú wa ní kan tàbí èkejì, àti ilé ìfowópamọ́ àti àwọn oní POS o, àti àwọn tó ń káràkátà, àti gbogbo wa, ó wọnú ara wọn, ó ní ṣe pẹ̀lú. So n tó kàn lè ṣẹlẹ̀ náà ni pé kí ààrẹ orílẹ̀-èdè kó tètè sọ̀rọ̀ pé ó dáa, owó wọn ẹ máa ná títí di December.
Nǹkan báyìí ni ká ṣe o. Tàbí bí bàbá star bá níná mọ́, ká mọ̀ pa àná mọ́.
torí Owó tá à ń sọ yìí, bí ó ṣẹlẹ̀ nígbà tí Jonathan tó ń change, kò sí gbogbo ohun tó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ nígbà yẹn. Dó bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe pé bí àsìkò ìbò ni ó ṣẹlẹ̀, àmọ́ gbogbo nǹkan ń lọ bó ṣe yẹ kó lọ, kò sí pé owó scarce àbí ò sí.
Falẹ̀.
So tèmi rí bẹ́ẹ̀.
Ní tèmi tẹ Olúgbénga mọ́ bínú, ìbéèrè tèmi tẹ̀síwá fẹ́ béèrè ní ìsìn pé a gbọ́ pé tọ̀ ẹ máa ná, ẹ gbọ́ wípé wọ́n ní ẹni tí ò bá ti gba owó àtijọ́, wọ́n ó gbé, wọ́n ṣe lé, wọ́n ṣe tán débi pé wọ́n sọ wípé àwọn ilé epo gan tí wọn ò bá ti gba owó àtijọ́ àbí tí wọn ò gbà pé ká fi káàdì wa ká fi ra epo tàbí ká ṣe transfer sí wọn, wípé wọ́n ó gbé wọn. Ǹjẹ́ ẹ lérò pé ó yẹ kí ó ní àjọ kan tó jẹ́ pé yóò mọ lọ kiri ilé epo eléyìí o, ṣé wọ́n ń gba owó àtijọ́? Ilé epo eléyìí o, ṣé wọ́n ń gba pé káwọn èèyàn máa fi káàdì wọn kí wọ́n fi máa? Ẹ lérò pé ó yẹ kí ó ní ìgbìmọ̀ àbí àjọ kan tó yẹ kí ìjọba gbé kalẹ̀ tó yẹ kó máa ṣe kòǹkárí irú àwọn tó ń ṣe báyẹn?
Bẹ́ẹ̀ni, ó yẹ kó wà. Èmi díẹ̀ nígbàgbọ́ pé irú àjọ bẹ́ẹ̀ wà dáadáa tó lè máa monitor gbọ̀ wọn kọ́ báwọn yẹn.
Ẹ tó bá wá jẹ́ wípé àjọ bẹ́ẹ̀ wà, ṣé a ti ẹ̀ rí ipa àwọn àjọ yìí gan?
Ìdí ni wípé ṣe rí, fún àpẹẹrẹ, irú ilé epo NNPC, àti mọ̀ pé tí ó ní ṣe pẹ̀lú àwọn NNPC yàtọ̀ sí àwọn Ilé àdáni nǹkan kan tó nígbà téèyàn bá dé ilé epo NNPC tó mú old note lọ́bẹ̀, olówó àtijọ́ téèyàn lérò pé ó yẹ kán gbà tán gbà, Ṣé ilé iṣẹ́ ìjọba àbí àwọn tó bá mú, àwọn àjọ tó bá mú kalẹ̀ kó máa mú àwọn tí ò bá gba owó ló fẹ́ lọ tún mú NNPC?
Àwọn ilé epo tó kù.
Ẹ ti rí báyìí. So òun mo ṣe sọ wípé àwọn náà ló mọ, wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọn kàn tí ìfẹ́ wọ́n fẹ́ sì máa dà lójú rú torí ìdìbò tó wà lẹ́ni kàn sì máa dà ẹ àgbà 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 títí títí Sátidé ó fi dé. Ó lè dọjọ́ Sátidé láàárọ̀, kó sì jẹ́ ọjọ́ yẹn gangan tàbí ọjọ́ Friday ni wọ́n máa sọ pé Buhari ṣẹ̀ máa sọ̀rọ̀ pé ó dáa kíní. Àwa kú ẹni tó fẹ́ sáré lọ lé ìfowópamọ́ lọ́jọ́ Friday pé ó yá, ẹ sáré kó note mi jáde, àbí ọjọ́ Sátidé káwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní gbọ́ròyìn á pẹ́, kọ́ sọ pé bí àwọn ní ọjọ́ ìdìbò Bí ọjọ́ ìdìbò, wọn á sọ pé ó da, èmi tiẹ̀ ní sílé, ó yá, ẹ máa gbà, ẹ máa tẹ̀ fún mi, ẹ máa gbà.
Àwọn ilé ìfowópamọ́ gan ò ní ṣiṣẹ́.
Àwọn èèyàn ò ní fẹ́ gbà tó wá ní pé irọ́ àwọn tí kó tó di pé àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìròyìn lórí ẹ̀ pé ààrẹ ti sọ̀rọ̀, a máa lọ bí ọjọ́ 2, ọjọ́ 3, nǹkan kan.
Ẹ tí gbogbo rògbòdìyàn bá tiẹ̀ wá lọ́lẹ̀ tó di pé bí wọ́n bẹ̀rẹ̀ sí ní ká máa ná owó ti náírà ti tẹ́lẹ̀, ṣé rò pé gbogbo nǹkan tó tiẹ̀ ti ṣàkóbá fún àwọn nǹkan tó ti bàjẹ́, ká wo àwọn olókòwò tó yẹ pé owó ojúmọ́ náà fi ń pa, bí àwọn ìyá tó ń tata, tó ń tẹja, tó yẹ pé ọjà wọn ò lè díjọ́ kejì àbí ijọ́ kẹta, ṣé rò pé gbogbo nǹkan tiẹ̀ lè gbèrú padà sókè fún wọn?
Ẹ ṣeun olótú, ó lè gbèrú padà, ó lè gbèrú padà, kọ́lọ́run máa ràn wá lọ́wọ́.
Àmín.
Ó lè gbèrú padà. Ìdí ni pé tí gbogbo ọ̀rọ̀ ìṣòro ta ní lórí ọ̀rọ̀ owó yìí tó bá kúrò ńlẹ̀, tí ìjọba bá ní ká bẹ̀rẹ̀ sí ní kán máa gbà, kán máa ná, tí ìjọba wọn tún ní fún bí ọ̀sẹ̀ kan ní o tàbí oṣù 2, níwọ̀n ìgbà tán ti ní títí di òpin ọdún yìí ní ká máa ná, èmi ní gbàgbọ́ pé láàrin ọjọ́ díẹ̀, ìnira díẹ̀ ló kàn jẹ́ fún wa, àmọ́ láàrin ọjọ́ díẹ̀ tàbí ọ̀sẹ̀ díẹ̀, gbogbo nǹkan máa padà sókè, torí àwọn ọlọ́jà wọ̀nyí kì í ṣe pọ́n lówó, owó wọn wà nílé ìfowópamọ́ ni. Ààrẹ ni tó sọ lọ́sẹ̀ tó kọjá pé à kí n wo bíṣọ̀bù ń ṣe tó báyìí, pé ó ti fọ́n, kò sí nǹkan kan bẹ́ẹ̀, pé kì í ṣe pé òun ò lówó, òun lówó sí ìfowópamọ́, àmọ́ kán fóun lówó òun kóun tún lọ fi rajà, ó tún dìṣòro, ó fẹ́ lè máa sunkún lọ́jọ́ òun. So irú èèyàn bẹ́ẹ̀ yẹn, tó bá ní kán máa ná owó àtijọ́ padà, tó kán máa ṣe, tó bá padà dé ilé ìfowópamọ́, tó bá gbówó ẹ̀ fún, ṣe bá kọjá sínú ṣọ́ọ̀bù ẹ̀, á dẹ̀ máa tajà lọ. So
Ẹ ní ìwòye tèmi, torí èmi kàn ti ẹ̀rú gbogbo ẹ̀ pé bíi pé wọ́n kọ̀ ń dà wá ríboríbo ni, torí ìgbà tí ó di wípé wọ́n kọ́kọ́ kó owó tuntun yìí bọ́ síta, àmọ́ ìyàtọ̀ pọ̀lọpọ̀ jẹ lórí wípé kí n fi owó ti tẹ́lẹ̀ kí n kólẹ̀ kí n lè gba owó tuntun, tó fi di wípé wọ́n ní kí gbogbo àwọn èèyàn tó bá ní owó ti tẹ́lẹ̀ lọ́wọ́ kán kó lọ sílé ìfowópamọ́, kó má di wípé wọn ò ní rí iná, tó di pọ̀pọ̀lọpọ̀ èèyàn kó owó wọn sílé ìfowópamọ́, tó wá jẹ́ pé àti rí owó tuntun gbà jáde, ìyẹn náà tún wá di ọ̀ràn. Ìwọ wa tún wá di ní ìsinyìí ládùúrú ìyà tá a ti jẹ, tó sì jẹ́ pọ̀pọ̀lọpọ̀ èèyàn tún torí ẹ̀ wọ́n ti ṣe, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kú. Tọ́lọ́pọ̀lọpọ̀ èmi ilẹ̀ máa gbọ́ tó ó kú sílé ìfowópamọ́ látàrí pé ó fẹ́ gbowó tuntun. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé orí ìdùbúlẹ̀ àìsàn ló wà tí wọ́n rówó tuntun gbà débi pé wọ́n fi gba ra oògùn.
Lẹ́nu lọ́lọ́ yìí tí ẹni yẹn rìn láti Ìbàdàn, mi mọ̀ bóyá ẹ gbọ́ sí, tán ní ó rìn lọ ibi iṣẹ́ ẹni tó ń ṣiṣẹ́ lórí rédíò tí látàrí pé ó fẹ́ gba káàṣì, pé tóun bá ti rìn lọ pé òun àrí káàṣì, tó di pé ó kú sí òpópónà.
Irú àwọn nǹkan báyìí tó wá di wípé ní ìsinyìí náà tó wá ní pé tọ̀ owó ti tẹ́lẹ̀ o tó fa wàhálà látàrí pé a fẹ́ dá padà ká tún máa ná, ṣé ẹ lérò wípé ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó? Tí ní ìwòye tèmi o, èmi wò pé ṣé ẹ lérò pé yẹ kí ìjọba kúkú wò wípé tọ̀ owó tuntun tán kúkú ti ṣe òun, kó jẹ́ yẹn náà máa kúkú kó sílẹ̀ kí gbogbo wa máa ná, ká mọ̀ pé owó tàtijọ́ kò kúkú sẹ́ni tó fẹ́ ná mọ́?
Bẹ́ẹ̀ ni, lérò ti tèmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín ṣe sọ lóòótọ́, torí a ti kúkú bẹ̀rẹ̀, a ti kúkú bábá torí bọ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ owó tuntun tí ẹ̀ṣẹ̀ wá sọ pé ó dá o, owó ti tàtijọ́ o, a lè máa ná mọ́ra wọn. Lóòótọ́, tá bá ní ká wò ó, tuntun tí wọ́n sọ ló yẹ ká kúkú máa ná lọ, kò nílò pé a tún ń pààrọ̀ ẹ̀, nítorí ibi tó ibi wọ́n ní ìlẹ̀kẹ̀ má já sílé má já síta, ibì kan náà ló sì máa já sí. Bá ní a fẹ́ náwó ti tàtijọ́, bá ní a fẹ́ náwó ti tuntun, owó tó wà nílé ìfowópamọ́ náà ṣì máa kó jáde fún wa láti ná. Owó tí àtijọ́ tó wà nílé ìfowópamọ́ náà ta ní a dá padà sílé ìfowópamọ́, kì í ṣe pé wọ́n máa lọ da ọ̀dà sí tá a fi change colour ẹ̀ sí ti tuntun, wọ́n máa bàjẹ́ ni, bí a kàn jó tàbí kàn oníbọ̀n ṣe máa ń ṣe. Ṣé wọ́n fẹ́ sọ pé gbogbo wọn owó yẹn wọn ò tí ì bàjẹ́, Wọ́n kó síbẹ̀, wọ́n kàn ń wò lójú nílé ìfowópamọ́ CBN ni. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe jẹ́, kí náà wá fẹ́ fi ṣe tó fi ń wò lójú látijọ́ yìí? Á jẹ́ pé láti bẹ̀rẹ̀ náà ti mọ̀ pé owó ti àtijọ́ yìí o, dandan náà sì fẹ́ dá padà sí circulation, dá padà sáàrin àwùjọ ká máa ná. Ẹ ṣe ẹ understand nǹkan tí mo sọ báyìí? So á jẹ́ pé láti bẹ̀rẹ̀ náà ti mọ̀ pé nǹkan fẹ́ ṣe nìyẹn. Àmọ́ tí wọ́n bá sọ pé owó tuntun yẹn nìkan ni ká máa ná nísìn, pé tàtijọ́ yẹn wọ́n ti sọ, wọ́n dẹ̀ ti sọ nìyẹn pé kò sí ní tó jọ bẹ́ẹ̀ mọ́. A mọ̀ pé bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Nǹkan tó bá wà nílé ìfowópamọ́, owó ọ̀hún wà nílé ìfowópamọ́. Tí gbogbo ìdìbò nǹkan kan wọ́n bá lọlẹ̀, owó yẹn máa jáde, tí àwọn àtowó tuntun tán tán tó dà pé ó fẹ́ nira àti rí, gbogbo ẹ̀ máa jáde sí iléeṣẹ́ CBN. Ó kàn jẹ́ pé àwọn owó tàtijọ́ tó bá pọ̀ níta, tó lọ bí tírílíọ̀nù náírà tó bá wà níta tí ò bá wọlé, CBN ò lè continue àti máa print láti owó tuntun mìíràn jáde, nítorí irú nǹkan bẹ́ẹ̀ máa ń wá ní wọ́n máa ń pè lóyìnbó pé ó crush economy. Bẹ́ẹ̀ ni, ìdí nìyẹn tó fi di pé wọn ò lè print excess owó tó wọn ò lè print owó tuntun ní kó pọ̀.
Tó máa pọ̀.
Bẹ́ẹ̀ ni. So ara ìdí tó fi di pé díẹ̀díẹ̀ náà, tó bá jẹ́ pé eléyìí tí àwọn tó kówó pamọ́ ọ̀hún tó fẹ́ lò fún ìdìbò, tó fẹ́ fi ṣe, tó ti kó padà lọ báǹkì, á rọrùn fún CBN láti kówó tuntun jáde, á ní wà ní gbogbo wàhálà tá a wà yìí.
Ó dáa náà, torí àkókò àtúntò kọ́ wa ní pàpàmọ́ra, láàrin ìṣẹ́jú kan, bẹ́ẹ̀ kẹ́ gba gbogbo olùgbọ́ olùwòran wa ní mọ̀ràn lówùúrọ̀ yìí lórí owó tuntun àti ti tẹ́lẹ̀ tí gbogbo àti à ń dúró dé ìgbà tí wọ́n á kó owó jáde fún wa, àfojúsùn wọn àti àwọn nǹkan tí èròǹgbà wọn gbọ́dọ̀ jẹ́.
Ohun tí màá sọ ni pé kí àwọn ènìyàn wa ní ìgbàkúgbà àti òrèkóòrè kán máa múra fún àwọn challenges díẹ̀ tó bá Bẹ́ẹ̀ ni, tó bá lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, nítorí pé kò sí ìlú tí ò ní àwọn challenges títí.
Dojúkọ.
Mo sì fẹ́ rọ̀ àwọn èèyàn wa torí ti ìdìbò tó ń bọ̀ yìí, kán ṣọ́ra lórí pé a fẹ́ ta ìbò wa, a fẹ́ rà ìbò wa. Ẹ̀wọ̀n míì á kó owó tuntun wá, a rò pé owó tuntun ojúlówó ni, màdàrú ni, kì í ṣe ojúlówó. Wọ́n á kó jáde, wọ́n á ní wọ́n fẹ́ máa nígbà tán bá gbà tán, tó bá di pé wọ́n fẹ́ máa ná, náà máa tó mọ̀ pé fake Òfégè ni.
Òfégè ni.
So káwọn èèyàn ṣọ́ra láti sọ pé wọ́n fẹ́ ra, wọ́n fẹ́ ta ìbò ní ọjọ́ ìdìbò. Lọ dìbò ẹ, má sọ pé o fẹ́ dìbò síbẹ̀. Ìmọ̀ràn tèmi nìyẹn.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé àlejò wa.
Àtótónu ẹnu wa dùn pé àpèyàn jẹ́ àti ẹ̀dẹ̀ tún bá wa pẹ̀kẹ́ lu owó náírà yìí, gbogbo àwọn ibi tí ọ̀rọ̀ tún ti ta kókó tí ẹ bá wa tú. Ojú òde ní tìyín láṣẹ Èdùmàrè.
Àmín Èdùà.
Nàìjíríà jọ gbé èmi àti yín ní láṣẹ Èdùmàrè.
Àmín o, àmín Èdùà.
Gbogbo ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látàrí àwọn ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ. Wọ́n dẹ̀ tún gbà wá nímọ̀ràn pé tó bá di ọjọ́ Sátidé yìí, ibo ní ẹ lọ di, ẹ má ṣe jà, kí ẹ dẹ̀ má dìbò kẹsì bẹ̀, ẹ dìbò fẹ́ni tọ́kàn yín fẹ́ àtẹni tọ́kàn yín yàn ni. Gbogbo àná làkúkú máa ń sọ lórí ètò torí kẹ má bàa ta ọjọ́ ọ̀la yín. Ìyá ọdún 4 mìíràn àní tẹ̀sẹ̀ bọ́ láṣẹ Èdùmàrè.
Àmín o, Èdùà.
Ibi tí a máa fi dé tọ̀rọ̀ sí lónìí nìyẹn, torí pé àkókò tí kò wá ní papá mọ́ra. Orúkọ tèmi kò wá yípadà, mi ló Agbémiga Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Mọ́ àfàsìkò ìdágbére fún yín lówùúrọ̀ lórí ètò pé ó dàbọ̀ títí di ọ̀la tí a tún máa pàdé.
Ẹ gbọ́, ẹ̀yin ará ilé, wọ́n ní ṣókí báyìí òun ni ọbẹ̀ oge, kò kí ń dùn kó pọ̀, bẹ́ẹ̀ ni kò kí ń pọ̀ kí ó dùn. Ẹ̀yin ará ilé, àlejò wa ti bá wa sọ gbogbo ẹ̀. Jẹ́ ká rí i dájú wípé ẹ̀rí ọkàn wa báyìí òun ni a dìbò fún. Ká má dìbò pé torí aráàlú mi sọ pé ẹni báyìí ni ó dìbò fún, ẹ tọ̀hún sọ pé ìyẹn ni ó dìbò fún, àbí torí tọ́rọ́kọ́bọ̀ tí wọ́n ò fún mi ní fi dìbò fún ẹni yìí. Ẹ má jẹ́ àtúmọ̀ jìyà o, ìtajẹ yìí ti tó gbogbo wa. Ẹ mọ̀, wọ́n ní ó kan ará ilé, ó kan ará oko ni, kọ́ ló ń ṣàánú wa ni. Ẹ gbọ́, ẹ̀yin ará ilé, wọ́n ní wípé kò kí ń dùn kó pọ̀, bẹ́ẹ̀ náà ni àkókò tí kò wá ní papamọ́ra ní rojo báyìí lọ ní orí ètò. Gẹ́gẹ́ bí èmi ṣe wá máa ń sọ wípé tí Elédùmarè bá fẹ́, títí di ọjọ́ mi, ọjọ́ rẹ̀ tí a tún mọ́ pàdé. Èmi náà ṣe ni tiyín ní tòótọ́, Afọláṣayọ̀ Hamzat, tí gbogbo èèyàn mọ̀ sí Àdọ́rà. Èrè àti ayọ̀ òun náà ni a tún fi pàdé láṣẹ Èdùà.
Àtẹ̀mí àti Afọláṣayọ̀ Hamzat àti àlejò wa làwọn wá ń dágbére fún yín lórí ètò lówùúrọ̀ yìí pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, Àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì. Agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.